Ọlọ́run wá fún wa lówó tá ó fi lálàáfíà ara. Yárábì fún wa lálàáfíà o tá ó fi lówó tí a ní, kó sì là wá lọ́wọ́ àdánwò àwọn ọmọ aráyé.
Ya Latif, aláàánú Ọlọ́run ọba Allah, ọba tó ń ṣàánú fáwọn ẹrúsìn rẹ̀. Allahu Akbar. Ọlọ́run ọba Allah ló ní kún fáyà kan. Ìyẹn wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀. Agbára tó jagbára lọ. Èyí ló fi fáwọn ẹni tí ẹ̀mí mọ́ tó ń fi gbogbo ìgbà képe tọ̀sán tòru láti máa fi ṣèwòsàn àti ìtúsílẹ̀ kúrò nínú àjàgà ogun ayé. Ọ̀kan gbòógì lára àwọn tọ́lọ́run ọba sàlẹ́sà láti máa lo kún fáyà kan ní bàbá wa Sheikh Yusuf Arikedere, bàbá àlùbáríkà, láti inú ìjọba Bumufta Salam Bafsa, ìjọ alálùbáríkà táwọn ọmọ ìjọ ti ń soríire tá a sì ń ṣàfọ̀mọ́ fọlọ́run ọba Allah. Ogun ń ṣẹ́, ìdè ń já, àgàn ń dọlọ́mọ, kò sí ṣòro kan tápá lọ́run ọba òkà. Olóyún ọjọ́ pípẹ́, àmúbọ̀ ọkọ, àmúbọ̀ aya, àmúbọ̀ iṣẹ́, ẹtì, ìjákulẹ̀, ìdènà kálàǹtakùn máa ta dín ní lójú níbi tọ́pọ̀ ẹ̀dá ti rìn kọjá. Ìṣòro tàbá ìṣànwó ló ń ṣe ọ́ tí wọ́n ní o fẹsẹ̀ ẹlẹ́tọ̀. Agbára àdúrà ni ó gbógun náà wó lulẹ̀ gbìí, nítorí agbára ìwòsàn àti ìtúsílẹ̀ ń bẹ nínú Alukuran Karim fáwọn tó bá mọ lílo rẹ̀ bíi ti bàbá wa Sheikh Yusuf Arikedere, bàbá àlùbáríkà. Gbogbo abiyamọ ayé o, a ò ní jẹ kóró lórí ọmọ, bẹ́ẹ̀ ló ń jẹ ọmọ ò ní kóró lẹ́nu wa. Tá a bá wá rọ́mọ tí ò gbọ́rọ̀ sóbì lẹ́nu kó tó wá dọmọ pàpà ńlági, àdúrà ló lè ṣe o. Bẹ́ẹ̀ látọ̀ fún jẹ̀mí ọ̀rọ̀ Ọlọ́run ọba aláàbọ̀ nínú ìjọba Bùbùtà Sàlám. Bákan náà là ń kọ́ni lẹ́kọ̀ọ́ nípa ìmọ̀ àlùkùrán tí ó sì yé ni yékéyéké láàrin àkókò péréte. Tẹ́yìn ò bá ráàyè, àǹfààní wà láti wá kọ́ yín nílé nítorí mo ṣe pàtàkì. Ojoojúmọ́ làdúrà tó gbóná girigiri tó ń ti Sàtánì lulẹ̀ ń wáyé. Bẹ́ẹ̀ là ń ṣe àṣàlátù ní gbogbo ọjọ́ Sunday láàrin aago 10 òwúrọ̀ sago 12 ọ̀sán, 10 a.m. to 12 p.m. Olú ilé ìjọ wa wà ní Second Pipeline, 23 Sùúrùlérè Street, off Ayọ̀délé Agbọ̀wá, Ògìjọ, Ogun State. Bẹ́ẹ̀ la tún wà ní nọ́mbà 7 Kalẹ̀ Jayé Street, Haruna Bus Stop, lẹ́yìn ilé omi Water Corporation, lọ́wọ́ Ìkòròdú, Lagos. Ẹ̀ ló bàbá àlùbáríkà, ẹ ṣàdúà fún mi: 08167082202. Lẹ́ẹ̀kan sí, 08167082202 tàbí 08098315585. Lẹ́ẹ̀kan sí, 08098315585. Nínú ìjọ Bábú Mufta Salam Bafsan, lábẹ́ ìṣàkóso bàbá wa Sheikh Yusuf Aríkedere, bàbá àlùbáríkà, pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run ọba Allah, ìṣòro wa ti dàbí sẹ́yìn lágbára kún fáyà kan.
Ìbànújẹ́ kò sí nínú ayé mi mọ́.
Ọlọ́run o,
Ya Allah.
Ọlọ́run o,
Ya Allah. Má jẹ́ n sọnù láyé, má jẹ́ n sọnù láyé. Ìṣòro